A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe àgbékalẹ̀ àbádòfin 350 náírà owó oṣù òṣìṣẹ́ tó kéré jù fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún àyẹ̀wò àti ìbuwọ́lù. Àbá yìí ní láti fi ìdí àdéhùn tí ó wáyé láàárín ìjọba, ẹ̀ka aládàáni àti àgbájọwọ́ àwọn òṣìṣẹ́ múlẹ̀ lẹ́yìn oríṣiríṣi ìdúnàádúrà. Lẹ́tà láti ọ̀dọ̀ ààrẹ ní agbẹnusọ aṣojú-ṣòfin Tajudeen Abbas kà sí etí ìgbìmọ̀. Níbẹ̀ ni Ààrẹ Tinubu ti rọ àwọn aṣòfin kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lé lórí fún àǹfààní àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè. Nínú lẹ́tà tí ààrẹ kọ ni wọ́n ti ń rọ ilé ìgbìmọ̀ fún àgbéyẹ̀wò òfin iléeṣẹ́ ọlọ́pàá fún ti ọdún 1999. Àgbéyẹ̀wò yìí ni ó ń béèrè fún àtúnṣe lórí ìyànsípò àti sáà fún ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá yányán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ẹgbẹ́ òṣèlú Democrat ti dá iye tí ó lé ní 100 mílíọ̀nù pọ́ùn sí àpò ìkówójọ ìpolongo ìbò igbákejì ààrẹ orílẹ̀-èdè United States Kamala Harris láàárín wákàtí 24 tí Ààrẹ Joe Biden jáwọ́ ìdíje rẹ̀ ní ọjọ́ Àìkú. Láàárín wákàtí yìí, ó lé ní 888,000 ènìyàn tí ó ti dá $200 ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí àfihàn láti orí ètò ActBlue. Àwọn tí wọ́n ti fà sẹ́yìn láti ṣe àtìlẹ́yìn fún Biden látàrí ọjọ́ orí rẹ̀ ti wá sọ wípé àwọn ti ṣetán àti tẹ̀síwájú nínú àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ òṣèlú Democrat. Ìrókẹ̀kẹ̀ fún ìkówójọ láàárín wákàtí 24 tí Biden jọ̀wọ́ ìdíje rẹ̀ jẹ́ èyí tí ó ní agbára jùlọ fún ẹgbẹ́ òṣèlú Democrat láti ọdún 2020, gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn New York Times ṣe jábọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ ìgbà tí ActBlue ṣe ìkówójọ £73.5 million lẹ́yìn ikú adájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ Adájọ́ Ruth Bader Ginsburg. Ìkówójọ tó ń lọ lọ́wọ́ yìí jẹ́ àpẹẹrẹ rere fún ẹgbẹ́ òṣèlú Democrat lẹ́yìn tí akitiyan Biden kò pójú òṣùwọ̀n níbi ìdíje ọ̀rọ̀ sísọ debate tí ó wáyé nínú oṣù kẹfà láàárín òun pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ Donald Trump. Ọ̀kan nínú wọn tí ó kó ipa ribiribi nínú ìkówójọ Harris ni Alexander Soros tí í ṣe ọmọkùnrin ẹlẹ́yinjú àánú George Soros. Ó ní Harris jẹ́ ẹni tí ó yẹ jùlọ fún ìdíje du ipò ààrẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ Amnesty International (AI) ti kìlọ̀ fún ìjọba Ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe ń dúnkòokò mọ́ ọmọ orílẹ̀-èdè tó ń gbèrò àti ṣe ìfẹ̀hónúhàn tako ìṣẹ́ òun ìyà tó ń lọ lórílẹ̀-èdè. AI ṣe ìkìlọ̀ wípé dídúnkòokò mọ́ àwọn tí wọ́n ní lọ́kàn láti ṣe ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ lòdì sófin, bí wọ́n ti sọ wípé ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin àti ṣe ìfẹ̀hónúhàn. Bí a kò bá gbàgbé wípé ọmọ orílẹ̀-èdè ni wọ́n ti ké sí láti tò jáde nínú oṣù kẹjọ fún ìfẹ̀hónúhàn tako ìjọba Tinubu pẹ̀lú bí ètò ọrọ̀-ajé ṣe rí lórílẹ̀-èdè. Lẹ́yìn èyí ni amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Dàda Olúṣẹ́gun fi ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn wípé wọn yóò rí ìdojúkọ tí ó lágbára bí wọ́n bá dánrú rẹ̀ láṣà. Olúṣẹ́gun ṣe ìkìlọ̀ wípé àwọn tí wọ́n dìbò yan Tinubu láti darí orílẹ̀-èdè yóò dìde tako ìgbésẹ̀ yìí. Nígbà tí ó ń fèsì lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X, AI ní lílérí sí àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn tàpá sí òfin, èyí jẹ́ ìkọlù ojúkorojú sí ààyè ìkórajọ (freedom of assembly) tí òfin ilẹ̀ òkèèrè àti òfin ilẹ̀ Nàìjíríà fún ti ọdún 1999 bu ọwọ́ lù. Ẹnikẹ́ni kò gbọdọ̀ dènà àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú ìhàlẹ̀, ìkọlù tàbí àhesọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin ti pè fún jíjáwèé gbélé ẹ̀ fún ọ̀gá àgbà ní iléeṣẹ́ Nigerian Midstream and Downstream Petroleum Authority (NMDPRA) Farouk Ahmed títí di ìgbà tí ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ wọn yóò fi parí. Èyí ń wáyé lẹ́yìn tí ilé ìgbìmọ̀ gba àbá Honorable Esosa Iyawe lórí ìdí tí ilé ṣe gbọdọ̀ yanjú rògbòdìyàn tí ó jẹyọ látàrí ọ̀rọ̀ ìtàbùkù tí ọ̀gá yìí sọ. Honorable Iyawe rán ilé létí wípé àpọ̀jù sọ́fọ̀ nínú epo lè ní ìpalára ẹ́ńjìnnì, ìdí nìyí tí wọ́n ṣe dábàá Ultra-Low Sulphur Diesel, dísù tí sọ́fọ̀ inúu rẹ̀ kò pọ̀jù fún gbogbo ohun èlò amúnáwá yálà lára ọkọ̀, ọkọ̀ òfuurufú, ọkọ̀ ojú omi tàbí ẹ̀rọ ńlá. Nítorí àpọ̀jù sọ́fọ̀ nínú dísù lè ba ẹ́ńjìnnì jẹ́ kí ó tún kóbá atẹ́gùn (air pollution). Ó ní àìpẹ́ yìí ni ọ̀gá àgbà NMDPRA ṣe ẹ̀sùn wípé dísù tó ń jáde láti iléeṣẹ́ Dangote ni kò ṣe iyebíye bí èyí tí wọ́n ń kó wọlé láti òkè òkun nítorí sọ́fọ̀ ti pọ̀jù nínúu rẹ̀ tí ó ṣe ìwọ̀n rẹ̀ láàárín 650 sí 1,200 ppm. Bẹ́ẹ̀ àwọn aláṣẹ kò fi àyè gba kí sọ́fọ̀ kọjá 650 ppm gẹ́gẹ́ bí àjọ ECOWAS ṣe bu ọwọ́ lù ú. Níbi àyẹ̀wò ní Dangote ti ní kí wọ́n wá ṣe àgbéyẹ̀wò epo iléeṣẹ́ rẹ̀. Lẹ́yìn ìwádìí tí ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ṣe alámòójútó ní àbájáde ṣe àfihàn wípé dísù iléeṣẹ́ Dangote ní sọ́fọ̀ 87.6 ppm nígbà tí àyẹ̀wò méjì tí wọ́n ṣe sí dísù tí wọ́n ń kó wọlé ní 1,800 ppm àti 2,000 ppm. Èyí wá dójú ti ẹ̀sùn tí ọ̀gá àgbà fún NMDPRA fi kan Dangote. Síwájú àkókò yìí ni wọ́n fi ẹ̀sùn kan ọ̀gá àjọ alámòójútó epo wípé ó ń yọ̀ǹda ìwé àṣẹ fún àwọn oníṣòwò tí wọ́n ń kó epo tí ó ní sọ́fọ̀ rẹpẹtẹ nínú wọlé láti òkè òkun, èyí sì léwu fún ìlera àti ìfowóṣòfò ọmọ orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí ó fẹ́ ṣe ìfẹ̀hónúhàn tako òfin ìjọba rẹ̀ kí wọ́n dákun fagilé èròńgbà wọn. Níbi tí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Ilé Agbára lẹ́yìn ìpàdé òní ní Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris ti sọ wípé Ààrẹ ní kí òun sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé òun ti tẹ́tí sí gbogbo ìbéèrè wọn, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti yanjú gbogbo rẹ̀. Ó ní ààrẹ kò rí ìdí fún ìfẹ̀hónúhàn, kí wọ́n bẹ́gi dí i, kí wọ́n sì máa retí èsì láti ọ̀dọ̀ ìjọba. Ó ní kí àwọn ọ̀dọ́ gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ ń sọ kí wọ́n fi àyè gbà á láti rí àbájáde ìgbésẹ̀ tí ó ń gbé fún àǹfààní wọn. Bí mínísítà ṣe ka gbogbo ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn, lára rẹ̀ ni ti ìpèsè ọkọ̀ ìrẹsì tí ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú gbogbo ètò tí ìjọba ní fún ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà Dakore Egbuson-Akande ti sẹ́ lórí àhesọ tó gbòde kan wípé ó ní àjọṣepọ̀ pẹ̀lú ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ Àìkú ni wọ́n dárúkọ Dakore gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣèrébìnrin tí wọ́n jẹ́ àlè Akpabio (side chicks). Ṣùgbọ́n lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Dakore kọ ọ́ sí wípé òun kò rí Akpabio rí lójúkorojú. Ó ní bí òun ṣe jí lówùúrọ̀ àná ni òun rí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ àti ìpè tí wọ́n fi kàn sí i lórí irọ́ bàǹtàbanta tí wọ́n pa mọ́ ọn. Èyí jẹ́ ìyàlẹ́nu tí ó ba òun lọ́kàn jẹ́ gidigidi. Fún ìdí èyí ni òun ṣe ń sọ ní gbangba wípé òun kò pàdé ààrẹ ilé ìgbìmọ̀ rí ní ilé ayé òun, òun ti ṣe ìgbéyàwó, òun sì ti bí ọmọ méjì tó rẹwà. Ìyàlẹ́nu ni ó jẹ́ kí àwọn aláìníṣẹ́ àti ìkà akọ̀ròyìn kan máa ka òun pọ̀ mọ́ àwọn tí ó ti ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni yìí. Dakore ní irọ́ pátápátá gbáà ni, òun sì ti ṣetán fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ ti ẹsẹ̀ òfin bọ̀ ọ́. Òun ń ṣiṣẹ́ òun bí iṣẹ́, Òun kò ní fi ààyè gba ẹnikẹ́ni láti bà òun lórúkọ jẹ́. Bákan náà ni Dakore ní òun ṣetán àti san mílíọ̀nù 5 náírà fún ẹnikẹ́ni tí ó bá lè pèsè fídíò tàbí àkàálẹ̀ ohùn láti fi gbé ẹ̀rí rẹ̀ nídìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Chiwetalu Agu ti fi ìmoore àti ìfẹ́ rẹ̀ hàn sí aya rẹ̀ Nkechi ní gbangba. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Agu ti kọ lánàá wípé ọpẹ́lọpẹ́ àtìlẹ́yìn ìyàwó rẹ̀ lórí iṣẹ́ àti ìgbésí ayé rẹ̀, tí ó ní ìgbàgbọ́ wípé ìbá má ti ṣe àṣeyọrí láìsí ìyàwó rẹ̀. Nínú àfihàn fídíò ní Agu ti kọrin fún aya rẹ̀ bí ó ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Ó ní òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún irúfẹ́ ènìyàn pàtàkì tí ó jẹ́ fún ìgbésí ayé rẹ̀ àti bí ó ṣe gbà fún un láti ṣe ọkọ rẹ̀. Agu ní òun lè máà ní wúrà tàbí fàdákà láti fi fún un, ṣùgbọ́n kí ó gbàgbọ́ wípé ìfẹ́ òun sí i kò lè ní àbàwọ́n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.